Kò ní ẹni àbí èèyàn. Ṣé wọn mọ̀ wípé ajá tó bá wọlé tó ẹ̀pà fi ẹ̀jẹ̀ wẹ̀?
Lẹ́nu ló ráyè mọ́.
Ìyálóde.
Wọ́n lọ́gẹ̀ ló bá rìnà, ìjà lọ kì í jà.
Yé, níbo ni bí?
Ẹsẹ̀ ayé mi lọ wáyé.
Àwọn àbúrò mi dà. Ṣọlá fún mi. Ẹ̀gbọ́n mi o. Ọyọ dídé.
Ipò ló wà nínú constitution àwọn olè wípé obìnrin ò lè lead olè. Ṣé tí Suzy bá wà níbí, ṣo lè sọ lójú ẹ̀?
Èmi máa sọ lójú ẹ̀ tí ó bá tẹ̀lé ọ̀rẹ́ pa.
Ẹ Suzy ti dé báyìí, gbogbo nǹkan tó sọ nípa Suzy, everything ó yá sọ lójú ẹ̀.
Nǹkan tí mò ń sọ ni wípé mo lè pa ìdí.
Ọkọ̀ mi wù mí. Ẹrù jẹjẹ.
Just like that, lọ́ọ̀dì náà yẹn kan ó kú pẹ̀lú gbogbo ẹnu ẹ̀.
A ò fẹ́ kó o lọ.
Bá mi dúró jèrè wàhálà ẹ̀. Gbẹ̀gà ẹ̀wọ̀n olóhùn òkun kòkò sórí ẹni tó ń koná mọ́ yẹn, òun ló ń wọn sẹ́nu.
Mo gbé aládùúgbò Àbẹ̀kẹ́ lọ́wọ́ àgọ́ yìí ti dé.
Ẹ wá yín o.
Ọmọ tí lọ rè tójú ilẹ̀ mọ́lẹ̀.
O notice pé ó dàbí pé ẹ̀rín wọn lẹ́kún tiwọn, ẹkún wọn lẹ̀rín wọn.